Ara ń ta ọkọ mi nítorí ilé tí mo ṣẹ̀ṣẹ̀ kọ́, mi ò fẹ́ mọ́, Táwàkálítù ló sọ bẹ́ẹ̀. Ìwájú ilé-ẹjọ́ kọ́kọ́kọ́ kan tó wà lágbègbè ọjà ọba ní Màpó nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, onídàájọ́ SM Akíntáyọ̀ ní ìyáálé ilé kan, abilékọ Táwàkálítù Yẹ̀kínì, gbé ẹjọ́ ọkọ rẹ̀ Ọ̀gbẹ́ni Musibau Yẹ̀kínì lọ. Ẹ̀sùn tí ìyàwó ilé ọ̀hún fi kan ọkọ rẹ̀ ni pé kò sífẹ̀ẹ́ kankan mọ́ láàrin àwọn méjèèjì, àti pé gbogbo ìgbà lọ́kọ òun máa ń fi lílù ba tòun jẹ́ níta gbangba. Paríparí rẹ̀, Táwàkálítù ní láti ìgbà tóun ti kẹ́rù jáde kúrò nínú ilé rẹ̀ tóun ti kó lọ sílé tuntun kan tóun ṣẹ̀ṣẹ̀ kọ́ parí ló ti ń tara tó sì ń lépa ẹ̀mí òun nígbà gbogbo. Obìnrin náà ní, "Olúwa mi, mi ò lérò pé ìgbépò èmi pẹ̀lú ọkọ máa lè wáyé mọ́. Kì í ṣètọ́jú mi nínú ilé rárá, kì í fáwọn ọmọ mi àwọn tí mo bí fún lówó oúnjẹ, ojúmọ́ kan ìjà kan sì ni. Ìgbà gbogbo ló máa ń lù mí bàjẹ́ níta gbangba àti níwájú àwọn ọmọ wa. Mi ò fìgbà kan rí ìgbádùn ìgbéyàwó ọlọ́dún gbọọrọ tó wà láàrin àwa méjèèjì rárá. Ó máa ń jowú gidi ni o. Bó bá rí àwọn oníbàárà tí wọ́n jẹ́ ọkùnrin lọ́dọ̀ mi, èrò burúkú ló máa ń ní sáwọn yẹn. Ìgbà míì tiẹ̀ wà tó máa ń lọ dá wọn lọ́nà tá a sì kọjú ìjà gidi sí wọn. Kókó ohun tí mò ń fẹ́ báyìí ni pé kílé ẹjọ́ túgbéyàwó tó wà láàrin àwa méjèèjì ká lójú ẹsẹ̀, kí kálukú wa máa lọ láyọ̀ àti àlàáfíà. Mi ò ṣe mọ́. Ṣùgbọ́n kí adájọ́ ilé ẹjọ́ ọ̀hún kan nípa fọ́kọ mi pé kó máa ṣojúṣe ẹ̀ lórí àwọn ọmọ tó wà láàrin àwa méjèèjì ni. Lára ohun tó ń bí i nínú sí mi ni pé mo kó ẹrù mi jáde nílé rẹ̀, tó sì jẹ́ pé ilé tuntun tí mo ṣẹ̀ṣẹ̀ parí tán ni mo kó lọ báyìí. Ó jẹ mí lówó tó pọ̀ gan ni o." Èyí àtàwọn ohun mìíràn ni Táwàkálítù sọ pé kí adájọ́ ilé ẹjọ́ náà bá òun gbà padà ìyẹn lọ́wọ́ ọkọ rẹ̀ tí ṣe ọ̀gbẹ́ni Musibau Yẹ̀kínì. Nígbà tí ọ̀gbẹ́ni Musibau tí ṣe ọkọ abilékọ Táwàkálítù náà sọ̀rọ̀, òun pàápàá gbà pé kí adájọ́ tú ìgbéyàwó tó wà láàrin àwọn méjèèjì ká lójú ẹsẹ̀. Ó ní alágbèrè ni obìnrin náà àti pé olórí kunkun ẹ̀dá gbáà ni. Mi ò mọ̀ pé irú obìnrin bẹ́ẹ̀ nìyàwó tí mo fẹ́ sílẹ̀. Kò ní ìtẹ́lọ́rùn rárá, bẹ́ẹ̀ ni ìrìn ẹsẹ̀ kò mọ́. Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé ìròyìn aburú ni mo máa ń gbọ́ nípa rẹ̀ nígbà tí mo bá padà dé láti ìrìn àjò tí mo bá lọ. Mi ò jẹ́ lówó gẹ́gẹ́ bí ẹ̀sùn tó fi kàn mí o. Bí mo bá sì jẹ́ lówó, kò ju 90,000 náírà lọ. Ṣùgbọ́n kílé ẹjọ́ bá èmi náà gba àwọn ìwé ilẹ̀ mi tó kó pamọ́ lọ́wọ́ ẹ̀. Adájọ́ ilé ẹjọ́ ọ̀hún tú ìgbéyàwó tó wà láàrin àwọn tọkọtaya yìí ká nígbà tó ti fojú hàn pé kò sí ìfẹ́ kankan mọ́ láàrin àwọn méjèèjì. Ṣá o, ó ní kí abilékọ tó wá fẹjọ́ sùn máa tọ́jú àwọn ọmọ tó wà láàrin àwọn méjèèjì, kí ọkọ ìyàwó ìyẹn ọ̀gbẹ́ni Musibau máa ṣojúṣe rẹ̀ lórí àwọn ọmọ tó wà lọ́wọ́ ìyàwó rẹ̀. Ó sì pàṣẹ fún un pé kó gbọ́dọ̀ máa dúnkokò mọ́ obìnrin náà níbikíbi. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.